Ìbà Elédùmarè ọlọ́jọ́ èní. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin yèyé amúlẹ̀ ayé rọmọ lọ́rùn, mo kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá lọ́tún lósì tó di òpó ayé mú pẹ̀lú òtítọ́, pẹ̀lú inú mímọ́ tẹ́ ò jẹ́ kílẹ̀ ayé dorí kodò. Iṣẹ́ kékeré méjì ni mo mú wá fún yín lénìí. Ewé yìí ni wọ́n ń pè ní ewé bombomu, wọ́n máa fi ń se ẹyin ni. Ṣùgbọ́n mi ní sọ̀rọ̀ lọ lórí ti bombomu púpọ̀. Mo fẹ́ kẹ́ lọ try ti ewé kan tó ń pè ní rẹ́rìn kò mí. Iṣẹ́ tí bombomu yìí ṣe náà ni rẹ́rìn kò mí yẹn ṣe, but rẹ́rìn kò mí yẹn, inú perfume ló máa wà, ẹ máa fi máa pa ojú ni. Ẹ lọ bèrè ewé rẹ́rìn kò mí tó jọ́lẹ́ máa lo, but eléyìí ẹ máa fi sí ẹyin. Tẹ bá ti fi sí ẹyin, ọ̀n kí n bomi sí apẹ tuntun lẹ máa lò. Tẹ bá ti fi sí ẹyin yẹn tán, tẹ bá ti jẹ ẹyin yẹn tán, ẹ máa wá mú ẹyin yẹn, ẹ máa kó èpo ẹ, ẹ máa fi atare kan sí, ẹ máa jó pẹ̀lú apẹ yẹn again. Inú perfume yẹn náà lẹ máa lọ padà da ẹtù tẹjó yẹn. Inú perfume tẹ fi rẹ́rìn kò mí sí yẹn náà lẹ máa lọ da ẹtù yẹn sí. But ẹni tó bá jẹ ẹyin yẹn nìkan ṣo ló lè lò ó. Bí yẹn ṣe lọ nìyẹn. Ọ̀nà kì í dí mọ́ ọjọ́ kọjọ́ máa yọ, ọ̀nà kì í dí mọ́ òrùn kóòrùn márùn, ọ̀nà kì í dí mọ́ lọ́kọ̀, kì í dí mọ́ ládàá, ọ̀nà ní dí mọ́ wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹni tí ọ̀rọ̀ yẹn ò bá yé kó pè mí, màá ṣàlàyé fún dáadáa. Iṣẹ́ ilé ọkùnrin tí ò bá lè ṣe dáadáa, òun la torí ẹ̀ gbé eléyìí jáde. Wọ́n máa ń fi ẹmu, wọ́n máa ń fi ẹmu ṣe, wọ́n máa ń fi ọtí ṣe, wọ́n dẹ̀ tún máa ń fi omi, wọ́n máa ń fi omi rin. Ó wà nílẹ̀. Eléyìí, ẹni tí nǹkan ọmọkùnrin ẹ̀ tí ò bá lè di, tí àtọ̀ ẹni tí àtọ̀ ẹ̀ ò bá ṣiṣẹ́, tí ò bá lè di ọmọ, ẹni tí àtọ̀ ẹ̀ ò bá lè di ọmọ, òun la ṣe lè fún. Tó bá ń bóbìnrin sùn, tóbìnrin yẹn ò lè lóyún, tó bá bẹ̀rẹ̀ sí ní lo eléyìí, obìnrin yẹn máa lóyún lágbára Ọlọ́run. Eléyìí, iṣẹ́ tẹ́lẹ̀ wà fún ni pé wàá fi máa jí lu ọtí láràárọ̀. Tó bá ti jí láàárọ̀, wàá bu ọtí díẹ̀ sọ́wọ́, wàá bu eléyìí díẹ̀ sọ́wọ́, wàá mu ọtí yẹn. Tó bá ti mú, lágbára Ọlọ́run, bó ṣe lè wù kí wọ́n pé igba, kọ́ pé mílíọ̀n, kọ́ pé bílíọ̀n tó ń bá ẹja tó fẹ́ dínà mọ́ ẹ, ọ̀nà tí ẹ máa máa là, ìwọ máa máa kọjá lọ láàrin wọn. Àwọn iṣẹ́ tó wà ń bì ó pọ̀ díẹ̀. Ẹ jẹ́ kí n tún fi ẹyọ kan wọ̀nyí kó tó di pé mo lọ ní èní. Ṣe rí ìwọ tó bá nílẹ̀ tí wọ́n bá ẹ du ilẹ̀ ẹ, ẹ rí bí mo ṣe di eléyìí. Tí mo fi di báyìí ni pé ìsàlẹ̀ kò gbọdọ̀ kànyàn lọ́wọ́. Ìsàlẹ̀ mọ́ tíṣù máa bá a sọ̀rọ̀ dára lórí eléyìí. Igun mẹ́rin ni, ẹ rí pé mẹ́rin ni, igi mẹ́rin ni, wọ́n máa lọ gba mọ́lẹ̀ ni. Wọ́n ló nílẹ̀ wà lọ gba mọ́ igun mẹ́rin ilẹ̀ yẹn. Ò ní jẹ́ kí wọ́n mọ̀ kó ti ṣe síbẹ̀. Gbogbo ẹni tó bá ń dórí ilẹ̀ yẹn, lágbára Ọlọ́run, ẹni tí ó bá kàn ló máa ròyìn. Má gbalẹ̀ onílẹ̀ o. Tó bá gbalẹ̀ onílẹ̀, kò ní jẹ́ fún ẹ. Ilẹ̀ tiẹ̀ gangan ni wà lọ gba mọ́ ibẹ̀. Ó ní bọ́ ṣe máa ń lò ó, ní gbólóhùn, ó ní tó máa ń sọ. Mo ṣe lè fẹ́ nìkan ló bẹ̀ wá, àṣẹ fún yàn kan ni. Lágbára Ọlọ́run, gbogbo ẹni tó láwọn ní jẹ́yàn láyé, àwọn ní dókè, àwọn lọ ní dókè, àwọn lọ ní dèèyàn, a máa padà jàkàrà wọn ni. Gbogbo tó ń sà wá, a máa padà sún wọn lórí, nítorí pé kí ni wọ́n ní àṣàṣì a máa dàwúre òkìtì ọ̀gán, a máa jìn ìlera ẹ̀ lórí. Lágbára Ọlọ́run, àṣàṣì ọ̀tá wa ó máa padà sí wọn lórí, àwa la máa borí wọn. Kò jẹ́ bó ṣe jẹ́ fún wọn. Tó bá fẹ́ pè mí, má pè mí direct, WhatsApp voice note ní kẹ́ ṣe 08060683917. Èrò pọ̀ gan tó máa fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ṣe máa sọ pé ẹ drop voice note lórí WhatsApp, màá reply yín, màá reply yín. Tẹ́ bá ń pè, ẹ kàn máa kọ́ sí distraction ni. Then láìpẹ́ láì jìnnà, a máa bẹ̀rẹ̀ sí ní ríra wa one on one. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣé o. Àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀.